I want to be donating some later for you.
Yeah, yes.
You know, you people don't know Kabaka is a born musician. But I want to give you some good freestyle highlight. Return of the Mac. Yes, I do.
Return of the Mac.
Oh, yeah.
Return of the Mac.
Oh my God.
Return of the
You know another music that, yeah. My own can't go like this. As I want to jump the fence, chuku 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 banyan. When I run go tell mama, mama give me slap for face. She say you lie to me. What do you do when you want jump that fence?
You lie to me.
What do you do? What do you do, do, do?
You lie to me.
As you want to smoke, woman, policeman come arrest you. As you try to jump the fence, chuku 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 your nyash. You want run go tell mama, mama give you slap for face. She say you lie to me. What do you do when you want jump that fence?
You lie to me.
What do you do? What do you do, do, do?
You lie to me.
If you don't get it, forget about it.
Exactly.
Since when they born you, you never see this kind of abuse before. Tinubu, I must abuse you o. Tinubu, number one, Ogun go kill your pa. Tinubu number two, Ogun go kill your ma. Tinubu number three, Ogun go kill your children. Tinubu number four, Ogun go bury all your family. Tinubu is a goat, yo. A goat, yo. Tinubu is a goat, yo. Ẹ̀wà Hausa.
Tinubu is a That is not what the ex-convicts, Orji Uzor Kalu, had to say. That's not his own belief. To him, those who have been trolling him because of his public support for Tinubu's second term, those who are cursing him, abusing him, they better get ready for what is coming for them because he cannot be intimidated. No, Kalu, I wanted to say Kolu. Here is Kalu.
Uniform will I wear? I'm a member of APC. Tinubu is APC and the leader of the APC. And is our presidential candidate as endorsed by the party. Am I going to campaign for another presidential candidate? The answer is no. My duty is to campaign for my party. And other people should learn how to campaign for their party. And people should mind their business. Their business should be their business. My business is to project my party and wait for our party to win or lose. So why don't they mind their business? Am I going to campaign for another person in another political party? The answer is no. So for me, they are talking real bullshit. They can go to Atlantic Ocean and jump in.
Nuisance leléyìí.
That age, oh. So he said that they can jump into Atlantic Ocean, anybody who criticizes him for that. Nobody needs to jump into Atlantic Ocean. All right? Everybody's going to receive their own share of the shege according to your deeds. But as for the voluntary slaves and all of that, they will always continue to make it easier for those who seize power, using the compromised system, the poverty they've managed to lift to the high heavens for millions of people. So they already have their sort of their way clearly cut for them or cut out for them. You know? So sometimes it could be like saying, na the battle wey person no fit win. Have you ever felt like that? One Nigerianist. Like, have you ever felt like when you look at everything, you get frustrated by what these guys are doing? You are even more frustrated, you know, by what the people who are the victims of what they are doing, what they are doing. And then you're like, man, it's an hopeless situation. Like, where do you want to start from? It's an hopeless situation. I'm just tired. Save yourself the breath, okay? Don't ever keep trying to think you can save people that don't want to be saved. Maybe you can save yourself, right?
And if you have the mentality of saving yourself, not in a selfish way, like, oh, well, if me, I don japa, I don't care. No, that's not what I mean by saving yourself. I mean, if you can mentally save yourself, like mentally liberate yourself, and you are able to possibly pass that on. Number one is a two win, two wins for us or for you. You are liberated. You can easily liberate others, speak to them, speak to their consciousness and the rest of that. Now your gene will be transformed. It simply means that if you're a very young person who became enlightened that early, there's a chance that your gene will produce intelligent offsprings that will eventually possibly form the critical mass that we need. But for now, àwọn voluntary slaves pọ̀ ju àwọn tó fẹ́ free lọ. As we see it on the street of Lagos, where Seyi was spotted, his dad is in town, all right? And this is not different from the same people who were lamenting that they block road in Lagos. What did they do when they saw those who were behind that? Happy. You see?
Ya ne muna tare da shi wallahi.
Get it? Forget about it. Don't get it. So that was Seyi on the streets. And talking about the streets, I saw these three guys. They are northerners, of course. Not, I'm just not sure if they are Hausas or Fulanis. I'll go for the first one, Hausas. So they have this to say as their own contribution to the conversation of the Biafran leaving, the Yorubas going, the breakup of Nigeria. And this is not your regular, sort of like a regular kind of video, all right? Because you can tell that I probably will believe that they picked this up on the social media somehow, but these are like core street boys and their own understanding of this contraption, right? Maybe crude, seems to be very, very logical. Listen.
Here we are in Nigeria, Enugu State. Today is Biafran Day, and we want let Nigeria divide into six.
Inshallah.
Into six, not three o, not one o, not two. Six. Let everybody
That is the only way to our people to survive.
Na me the thing now.
We need to share Nigeria into six.
So, Northerners, we are the one to, we can't let Igbo people to go. So please, government, let Igbo people to go away. Give them their own country. They no need Hausa people and the Fulani herdsmen and whatever. So
we too, we no need them o. Northeast, we are going out.
Northwest going out, Middle Belt going out, Yoruba land and the Igbo land and the Niger Delta.
Bye-bye.
Everybody to go away.
You get that? So it simply means that the conversation around the continued existence of Nigeria, right, is still going to happen, whether you like it or not. The owners of Nigeria that you see today, they are fading out, they are dying off. Now, somehow, Ordinary people themselves are also beginning to question why is Nigeria what Nigeria is. And hearing that we could actually go our separate ways and be fine. The reason why we are still together is because of those who are waiting for their own turn, you know, and that will never end, because if everybody is waiting for his own turn, it simply means Nigeria can break after me. Nigeria will break after my own. Nigeria will break after my own. No, no. The interest of the supposed elites, the rogues, the criminals, who are supposed to actually be for our own interest, unfortunately. So ordinary people are aware, and that's good. It can only get better, you know. A lot of us who are doing this may think that we are doing a thankless job. I say that to myself all the time. I am doing a thankless job. So if people say, "Maiyegun, well done. Thank you for what you're doing." I'm like, "Oh, thank you." Right? Because you don't have to thank me. Because this is my own way of keeping as many people informed, I mean, as many people as possible, I'm sorry, as many people informed as possible. Simply because in being informed is the only way you won't be deformed. A lot of our people have been mentally deformed. And that has been working for the supposed establishment and putting the lives, all our lives in danger, by the way, all our lives, every one of us, except if you are living in denial. In Edo State, right, the people of, give me a sec. I want to make sure I get the name right, right? They are called the people of Urhonigbe, Edo State. They had a member of the community kidnapped, Fulani terrorists, and they demanded for 7 million naira, which was paid. Yet, this victim still didn't get released. And now the community, they are calling on their governor, Monday Okpebholo, the Dodoyo governor of Edo State, to please do something. They wouldn't want their loved one killed. It is Nigeria, Baba. Turn by Turn Nigeria Limited. Go and look it up. People of Urhonigbe and their own SOS, please.
Ivbi Urhonigbe ni rre owa kevbe rre isi, wa lahọ, condition ne ima ne Urhonigbe ne ọ rre owa ye, ẹ ghi ma. Lahọ ne uwa lahọ ne uwa ru iyobọ ima. Emwa ima ni yo, ọnrẹn ke ima ye ugbo, owa ma ghi ye. Emwa ima ni rre ni ye ugbo, iran mu ne iran. Ọ miẹn ikpẹdẹ iran ne ọ gberra na, iran mu ọmwa. So iran vbe do kha wẹ na do pay igho ne iran, the ransom avbe kidnapper. So a na hasa ne iran, about 7 million something, a rhie ne iran. Vbene a rhie ne iran, na wẹ ne iran na rhie owa ghẹ iran release ẹre. Vbene a wa ya kpa ni, evba na ghi hẹn vbe fu ọghe iran sẹ. Ẹdẹ na guan na yan, ma ma ghi miẹn iran. Imẹ hia mu egbe na yan, ima rhie uwa na na gualọ. Ne a vbe mu ima ne ọ khian, osi rrọọ na khẹ egbe, emwi rrọọ ne a da iyobọ. At least, edegọ ne a ya ye ohuẹ, ọre ma mwẹ. Edegọ iran ni gualọ ima, compassion iran viọ mwẹ. Eso mu
AK-47.
Iran 47, iran mu mwẹ. So, ne a lahọ ne arriaba ne uwa gu gualọ ọba guan ne iran do ru iyobọ ne ima. Ivbi ima ne ọ vbe re erisi, ne a lahọ ne ebo da nọ ghẹ sẹ, ne a ya ru iyobọ ye ne ima, ne a do miẹn wẹ ẹvbo vẹ vbe Urhonigbe, ne a lahọ, because ẹtin, ma ghi vbiẹ, egbe wẹ ma, there is nothing, the miss rọ ni ma ma lele, ọ ye sunu, ọ ye sunu. Owiẹ na, owiẹ na, ima vbe họn na yan ghẹ, a i vbe mu ọmwa vbe oha again vbe na vbe owiẹ na. So ne a lahọ, ima na tutu uwa o. Ẹre uwa gha.
The terrorists demanded for 7 million naira. They've paid them the 7 million naira, but they refuse to release the man. Now they want the government to please intervene and don't let their loved one and man die. Turn by Turn Nigeria Limited. I hope the man is rescued, fortunately. Remember that Mokwa yesterday, was it yesterday or 2 days ago? The flood or the flooding that sort of ravaged some part of Nigeria. That one that took place in Niger State, Mokwa, has caused the death of 155 people have been Verified to have been killed by that flood. And that is not the only damage, because there's also a long-term damages also done. And that is the supposed bridge linking Niger State plus the western part of Nigeria. The bridge has been washed off and trucks can't pass, meaning the transportation of food to the down south through the western part of the country will temporarily be altered. Alternative route to be probably, you know, be created, which indeed will also extend, you shall know the ripple effect, the multiplying effects that will have overall. But somebody made a video, one of those who were bringing food down south, but now caught between Mokwa and the West, so to say, Niger State.
Public announcement, ìkéde tẹ́ sanwó fún. Ẹ̀yin tẹ́ ẹ bá láta ńlé, ẹ má láta yín lókulò. Ẹ ṣáà ti rí pé bíríìjì Mọ́kúá ó ti já, àbí ẹ mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ bá láta ńlé, ẹ má lo ata ńlòkulò. A sọ fún yín pé àwa truck driver, iṣẹ́ tá à ń ṣe ò kéré. Ẹ ní rárá, àsìkò tẹ́ ẹ mọ iyì wa lélẹ̀, àsìkò iléyá lẹ́ mọ iyì wa. Nígbà tẹ́ ẹ bá ráta lò, ilé tó mọ iyì wa. A sọ fún yín pé truck driver, iṣẹ́ tá à ń ṣe ò kéré. Ẹ ní rárá, ẹ sá má lo ata ńlòkulò. Ẹ má.
To those of you who don't understand Yoruba, so the guy was telling everybody to be very, what is that word? Why do I always kind of like miss out on the word that sometimes just flash through my head and like, I want to use that one, then it will disappear. Anyway, just don't be wasteful. That's what he's saying. Because right now they cannot get down to the south as the bridge that they were supposed to kind of pass is washed off, and they don't know what or when they will be able to get down south, especially those of you in Yoruba land who are getting ready for Ileya. When is Ileya again? When is Ileya? Next week, eh? Is that? Anyway, sha, that you should not waste any pepper you have, or your pepper, because you may be paying a lot for pepper this Ileya. They won't kill us, ni. Eh? Anyway, we'll leave that one. So thank you so much, everyone, for your time. And I hope those who went to go and watch PSG Inter, they are already on their way back because it's already over. Eh? So thank you so much for your time. To those of you who turned up, I will see you again another time. Enjoy the rest of your evening. Have a night. And good night.
Máyégún làwa mọ̀ ó, la mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ó, la mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ súnra kì í.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn làjì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ Bádéró kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ Bádéró tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó.